Mo kọ́ lọ́hún tó ṣẹ̀dá mi, àṣọre má sọ fẹ́ nìkan tó bùn mí lẹ́bùn tó wù mí ó tí ń bá dágbò kí n sọ̀rọ̀, mo lè sọ ohun tó kàn láti wí, because mo ní irinṣẹ́ mi pé yàtọ̀ sí synthetic tó ṣe pé òyìnbó máa ló ṣe wọ́n o, ọ̀pọ̀lọ tọ́lọ́ ń bùn mí o, òun ṣáníwé orin tí mo ti ń mórin jáde wá. Ó fún mi ní kálámù ṣiṣẹ́ rẹ́nu tọ́lọ́ ń bùn mí ní kálámù tí mo fi ń kọrin. Ya Rabbi, má jẹ́ kí n ṣì sọ, káyé má ṣì mí gbọ́. Ọlọ́run ọba, gbogbo ayé ló ti mọ̀ mí pọ̀, ọ̀rọ̀ ṣá ni mo fi ń jẹun. Gbogbo ọlọ́gbọ́n pẹ̀lú yàyé o, gbogbo ọlọ́gbọ́n pẹ̀lú yàyé o, ẹ̀yàn ṣá máa bá mi bọ̀ ká lè gbádùn ara wa. Orúkọ mi ni Abdulwasiu Idris, ọmọ Ìṣẹ́yìn ni mí. Kò ń ṣe pé bí wọ́n ṣe bí mi lélẹ̀, ṣùgbọ́n ó kàn ṣàdédé ṣẹlẹ̀ náà ni. Man amila salihan falinafsi wa man adaba alayha wa ma rabbuka bisallamil abid. Nǹkan tí mo lè sọ nípa ẹ̀bùn yẹn ni pé mo gbọ́ tí mummy mi sọ fún mi pé ìgbà tí mo wà ní kékeré pé mo ń lọ sí ilé kéwú kan, so pé wọ́n ń ṣe mọ́lìdì nílé kéwú tí mo ń lọ yẹn, wọ́n fún mi ní microphone pé mo dẹ̀ kọrin. Even gan mummy mi kọ orin yẹn tí mo kọ nígbà yẹn, but mi ò fi bẹ́ẹ̀, mi ò rántí mọ́. Ẹ ṣé gan sir. Ìpèníjà tó yẹ ẹni tó bá ní ìpèníjà ojú tó máa ń bá pàdé kò ń ṣe kékeré o. Ṣùgbọ́n màá kàn sọ díẹ̀ inú ẹ̀ ni pé àkọ́kọ́ ń bẹ̀ àti ilé ni èèyàn ti kọ́kọ́ máa ní problem ẹni tó bá ní ìpèníjà ojú. Ṣe mọ̀ pé nǹkan yẹn kò ń ṣe nǹkan tó máa ń dùn àwọn òbí èèyàn nínú, but òbí tí ò bá mọ̀ nípa pé bóyá Ọlọ́run, bóyá ó mọ̀ nípa Ọlọ́run pé ó máa nígbàgbọ́ pé látọ̀dọ̀ Ọlọ́run nìkan yẹn ti wá. Number one, àwọn òbí kọ́kọ́ lè kọ́kọ́ abandon ẹ̀ náà, tí wọ́n pé wọn ò ní yà sí nǹkan tó yẹ pé wọ́n máa ṣe fáwọn tó yẹ pé wọ́n rí wọn yẹn, wọn ò ní ṣe fún òun nìkan, kàn máa dá wà kó béèrè nǹkan gangan kò ní ṣe ṣe. Ó dẹ̀ tún máa ń jẹ́ pé education tó bá ní ìpèníjà ojú kì í fast. Kò dẹ̀ sí nǹkan kan tó ń fà ní pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé wọ́n, nítorí pé àwọn Yorùbá máa ń pòwe kan pé tójú bá ti fọ́ kò sí oge mọ́ àbí bákan. Mi mọ bó ṣe máa ń, ó yẹ kọ́rọ̀ mi yẹn ti yé yín sir. Mo kàn lẹ̀kùn wọnú ẹ o, Allahu Latifu bá mi ṣí ilẹ̀kùn ẹkún ayé mi, Ọlọ́run ti pa kọ́kọ́rọ́ mọ́. Oore tí ò ní lópin ni mo wá wá, Ọlọ́run mi, tó bá dọjọ́ ayọ̀ mi kan máa rántí mi ká ó lè rí. Bí ọdún ní time yìí síwájú sí, mo fẹ́ kó yẹ pé ẹ̀bùn tí mo ní yìí, mo fẹ́ káyé tí mo mọ̀ mí gan, káyé tí mo mọ̀ mí gan débi kó yẹ pé mo fẹ́ kó jẹ́ pé most àwọn tó yẹ pé wọ́n bí ọmọ tó ní ìpèníjà ojú àbí ìpèníjà kan tán rò pé bóyá ọmọ yẹn sì lè jẹ́ nǹkan kan, mo fẹ́ kó yẹ pé ẹ̀bùn mi kó ṣe wáàsí fún ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìmọ̀ràn mi fún àwọn tí wọ́n bímọ tó ní ìpèníjà ara, òun náà ni pé mo fi Ọlọ́run bá bẹ ẹnìkọ̀ọ̀kan wọn kí wọ́n jọ nítorí Ọlọ́run, because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wà nílé tó ń pé níta torí pé wọ́n ti rò ń pé wọn ò lè jẹ́ nǹkan kan, tó ń pé inú ilé náà wà tó ń gbé wọn jáde rárá, tó jẹ́ pé nǹkan tọ́lọ́run ṣe sára wọn gan ó pọ̀ gan, tó jẹ́ pé ògo tó wà lára wọn ó lè gbé odidi ìlú kan ga, even ó lè gbé odidi country kan ga. But nítorí pé kò sí, tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀ ìgbà tí ó ti ń ṣe nǹkan dùnnú, ó máa ń fà tó máa ń jẹ́ nǹkan tìjú láti pa àwọn ọmọ yẹn mọ́. Ìmọ̀ràn tí mo kàn fẹ́ gbà àwọn tó nírú àwọn ọmọ bẹ́ẹ̀ ni pé kán jọ nítorí Ọlọ́run, kán gbé wọn jáde, kán mú wọn lọ sí school, because tí wọ́n bá gbé wọn lọ sí school, yóò assist wọn láti lè ọlọ́pọlọ pípé ni wọ́n, ọlọ́pọlọ pípé ni wọ́n. Ó dẹ̀ tún máa assist wọn láti lè jẹ́ pé kán rí làákàyè yẹn lò. Then ó máa assist wọn láti lè jẹ́ kán discover ẹ̀bùn wọn. Ó tún máa assist wọn láti lè jẹ́ pé kán mọ pàtàkì nǹkan tọ́lọ́run fi dá wọn sílé ayé gangan gangan. So gbogbo èèyàn náà ló máa ń ṣàdúrà pé Ọlọ́run má jẹ́ ká wáyé lásán. So kò dẹ̀ sẹ́ni tó fẹ́ wáyé lásán. Àwọn ọmọ yẹn náà tọ́lọ́run dá wọn bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe pé wọ́n wáyé, kò ń ṣe pé Kò ní ìtumọ̀ kan tọ́lọ́run fi dá wọn, ó ní ìtumọ̀ kan tí Ọlọ́run fi dá wọn. So kí ìlérí Ọlọ́run kó lè ṣẹ nínú ayé wọn. Ẹ̀kejì nínú ìbéèrè yẹn ni pé fáwọn tí ó jẹ́ pé àwọn ẹni tó ní ìpèníjà ara wà ládùúgbò wọn, ni pé kọ́jọ̀ tó bá ti ń rí ẹni tó ní ìpèníjà ara, kò ń ṣe pé kò kàn rí kò kàn tọ́wọ́ bá kò máa ná ₦100 sí, kò máa ná ₦50 sí, pé kíní tó bá fẹ́ ṣe sàárà lọ sọ́dọ̀ oníbàárà, kò ṣe nǹkan tó bá fẹ́ ṣe fún. Kò sí nǹkan tó ₦200, ₦50, kò sí nǹkan tó fẹ́ ṣe lára ẹni tó ní ìpèníjà ara, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Ṣé Maggi ni kò fi rà ní àbí sweet? Ìbànújẹ́ ni owó yẹn, kéèyàn kan máa ná owó sí èèyàn, kó máa kọjá lọ, kó máa ná ₦100 sí, kó máa ná ₦50 sí. Ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fọ́pọ̀lọpọ̀ léyìí tí kò dẹ̀ da. Tí wọ́n bá fẹ́ ṣe oore fún yàn, èèyàn ní láti ṣe oore yẹn tó yẹ pé oore tí ò ní gbàgbé, tó yẹ pé Ọlọ́run gan-an mọ̀ pé yes, ó ṣe nǹkan mo yàtọ̀ sí pé ó ṣe nǹkan tó máa tún jẹ́ ìbànújẹ́ fún. So kò dẹ̀ ń ṣe pé kán máa yà wọ́n sọ́tọ̀, kán jẹ́ nǹkan tó yẹ pé wọ́n máa kó wọn mọ́ra. Nǹkan kan náà jọ níwá, èèyàn jọ èèyàn làwọn náà. Èèyàn jẹ́ people living with disability, kò ń ṣe pé àrùn tó máa ń spread, kò ń ṣe àrùn tó máa ń spread, kò ń ṣe communicable disease. So ọwọ́ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Even ọ̀pọ̀lọpọ̀ tó bá tún bá wọn ṣe gan, nǹkan tí ò tún láǹfààní, á tún mọ̀, á tún máa tara àwọn bẹ́ẹ̀, á tún máa tara wọn gbé Ọlọ́run ga. So káwọn tó bá wà, tí àwọn èèyàn bẹ́ẹ̀ bá wà lára wọn, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó má yà wọn sọ́tọ̀ rárá rárá. So àwọn tó ní ìpèníjà yẹn fúnra wọn gangan, tí mo ìmọ̀ràn tí mo kàn fẹ́ gbà wọn ni pé kó jọ̀ọ́, kó má ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí ò lè jẹ́ nǹkan kan. Káwọn gangan fúnra wọn kó má máa appear gẹ́gẹ́ bí oníbàárà, kó má máa show ara wọn gẹ́gẹ́ bí alátọrọ jẹ. Jẹ́ àdúgbò tó bá wà, ẹ jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ló ṣẹ̀dá yín, and then ẹ ní nǹkan tẹ́ fẹ́ jẹ́ nínú ayé. Kò ń ṣe pé kò kàn wá, kò ń ṣe pé kò torí kó fẹ́ bún ẹni ₦20, ó fẹ́ fún ẹni múrí kan, kò máa torí ẹ̀ lọ mọ́ṣáláṣí, kò máa torí ẹ̀ lọ sí church. Jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ní nǹkan kan, Ọlọ́run ní ìpinnu fún ẹ ló ṣe ṣẹ̀dá ẹ̀. So Ọlọ́run bá ṣe ọba tó yẹ pé ó máa ń ṣe nǹkan fún tọ́lọ́run bá. Yorùbá sọ pé tọ́lọ́run bá fáyàn ní tọ́lọ́run bá pààyàn lórí, ó máa ń fi gbùngbọ̀n dí ni. So ẹ̀bùn tó ní ó jẹ́ nǹkan, ó tó nǹkan tó lè fi ṣeré nínú ayé ẹ̀. Even tí wọ́n bá tún jẹ́ àwòkọ́ṣe fáwọn tó yẹ pé wọ́n ní, tó yẹ pé wọ́n ní ìpèníjà ara àtàwọn tí ò ní ìpèníjà ara, pé tó máa gbà pé látara ẹ pé ah sẹ́ Ọlọ́run ní agbára, Ọlọ́run ní nǹkan pàtàkì tó fẹ́ ṣe fún ẹ nínú ayé ẹ. So ẹ má appear, ẹ má show ara yín gẹ́gẹ́ bí alátọ̀rọ̀jẹ nínú ayé. So ìmọ̀ràn mi fún yín nìyẹn. Ẹ dẹ̀ ṣe ìpinnu, ẹ ṣe ìpinnu. Ìpinnu ní gbogbo nǹkan. Tó bá ní nǹkan kan nínú ọkàn ẹ, tó bá ṣe ìpinnu pé à nǹkan tí mo ní yìí, mo fẹ́ kó di báyìí, mo fẹ́ kó di báyìí, tó bá sọ pé nǹkan tí mo ní yìí, mo kàn fẹ́ máa dé mọ́ra, mo kàn máa, kò sí nǹkan kan Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá ṣe oore fẹ́ni ọ̀kan nínú ayé. So ẹ̀yìn ọ̀nà Ọlọ́run á lò tá a lò ní sábàbí nǹkan tọ́lọ́run bá tó mọ̀ pé Ọlọ́run jogún fún ẹ, bóyá lẹ́bùn ni àbí tó mọ̀ pé o lè ṣe. So inú àwọn tó jẹ́ people living with disability, a rí lọ́ọ̀yà, a rí doctor tó yẹ pé yàtọ̀ sí pé àwọn doctor tó ń tọ́jú èèyàn, tó yẹ pé wọ́n ti kàwé di doctor, professor wà ń bẹ́ẹ̀, so presenters bẹ́ẹ̀ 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 lọ, teacher, lecturers tó ń pọ̀ dáadáa. So Ọlọ́run ní ìpinnu tó jù bẹ́ẹ̀ lọ fún wọn náà. So ìmọ̀ràn mi nìyẹn ń pé ẹ jọ̀ọ́, ẹ má ṣú ara yín gẹ́gẹ́ bí ẹni tí ò lè jẹ́ nǹkan kan náà ayé. Man amila salihan falinafsi wa man ada falayha wa ma rabbuka bisalami lil abid. Sadaqallahul azim. A Ọlọ́run dákun gbà mí, èmi táyé ní kò lẹ́nì kankan. Mi ò bá wọn jiyàn torí wọn nìkan ni mo gbójúlé. Ẹni bá ti ní ẹ, ó ti lóhun tó ju ohun gbogbo lọ. Ọba Ọlọ́run tètè lànà, jọ̀wọ́ kádùá mi gbà ọ́. Kálásọ tán máa dàmọ́lé mọ́ pọ́n jẹun kankan. Mo kàn lẹ́kùn wánú ẹ̀ o, Allahu ya Latifu bá mi ṣí. Ilẹ̀kùn ẹkún ayé mi, Ọlọ́run ti pa kọ́kọ́rọ́ mọ́. Oore tí yóò ní lópin ni mo wá wá Ọlọ́run mi. Tó bá dọjọ́ ayọ̀ mi, kàn máa rántí mi ká ọ lérí. Mo fẹ́ kí àwọn tó jẹ́ olólùfẹ́ Ọlọ́run àti àwọn olólùfẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Àkọ́kọ́ náà, mo kọ́ fẹ́ kọ́ ràn wá lọ́wọ́, kọ́ ràn mí lọ́wọ́ láti share program yìí tó máa fi dé ọ̀dọ̀ àwọn tí Ọlọ́run fún ní nǹkan kan tọ́lọ́run ràn lọ́wọ́ nínú ọmọ ẹ̀dá ènìyàn.
Láti lè bá mi, láti lè ràn mí lọ́wọ́ kó promote ẹ̀bùn tí Ọlọ́run fún mi, nítorí pé tí èèyàn bá ní ẹ̀bùn kan tí ò bá ní ẹni tí ó máa tó máa kún iṣẹ́ yẹn lọ́wọ́, kò sígbà tó pẹ́ ẹ̀bùn yẹn ò ní padà fi yàn kalẹ̀. So mi ò wá fẹ́ kí ọ pé kẹ́bùn yẹn kí n kàn ní lásán kó wá waste. So kí àwọn èèyàn tó ní tó nífẹ̀ẹ́ Ọlọ́run, either Muslim or Christian, even kó jẹ́ ẹlẹ́sìn àbáláyé gan, so tọ́ dẹ̀ tọ́ nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run náà gbogbo àjọ ń pè, tọ́ dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run dáadáa, tí wọ́n dẹ̀ fẹ́ kọ́ yẹ pé ẹ̀bùn yìí kó kàn wá kó kàn lọ bẹ́ẹ̀, kán jọ kán bá mi share program yìí dáadáa, kán dẹ̀ jọ kó fi dé ọ̀dọ̀ àwọn tí ó jẹ́ pé wọ́n ní lọ́wọ́ tó máa lè tọ́lọ́run lè lò ní sábàbí láti lè jẹ́ kí Ọlọ́run gba kọ́lọ́run lò wọ́n ní sábàbí oríire dáadáa nínú ayé mi. So àti wípé kí ìrànlọ́wọ́ yẹn kó lè jẹ́ àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ people living with disability, tó yẹ ń pé bóyá nípa tójú àbí ẹsẹ̀ àbí àti oríṣiríṣi ṣá, tó yẹ ń pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń rò pé bóyá ìpèníjà táwọn wà yẹn bí bóyá wọn ò lè jẹ́ nǹkan kan. Mo fẹ́ kí n jẹ́ àríkọ́ṣe fún wọn àbí kí n jẹ́ gẹ́gẹ́ bí wáàsí fún wọn tó yẹ pé wọn ò fi ní lè máa rora wọn pin. Àti pé mo fẹ́ kọ́ pé kí fídíò yìí kó jẹ́ kó dọ́dọ̀ àwọn tí ó yẹ pé wọ́n lè ṣe ìrànlọ́wọ́ yẹn tààrà, débi ń kọ́ pé àwọn tí wọ́n ní ìpèníjà ara yẹn táwọn náà tiẹ̀ máa fi benefit lára tèmi náà, even kó jẹ́ pé ẹni tí ò ní ìpèníjà ara gan sef. Lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ gan wọ́n máa ń lérò pé èèyàn ò lè jẹ́ nǹkan kan. So káwọn tó lérò pé èèyàn ò lè jẹ́ nǹkan yẹn kan lè nígbàgbọ́ pé ẹni tó ṣe ní ìpèníjà ara ó sì lè jẹ́ nǹkan láyé. Bismillahir Rahmanir Rahim. Wasamai dhatil buruj wal yawmil ma'ud wa sayyidin wa mas'ud qutila ashabul ukhdud. النار ذات الوقود ثم ليقعد وهم على من يفعلون بالمؤمنين صعود. وما نقموا إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. صدق الله العظيم.